Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àǹtí Rámọ́. Àǹtí Rámọ́ ti jú. Óògà. Àǹtí Rámọ́.
God bless you, ma. God bless you. Ẹ kú ìdìde wa.
Àǹtí Rámọ́.
Nice to meet you. Ṣé a ti meet rí? Oh, it's good to meet you. Àǹtí Rámọ́tà ń tijú. Ẹ bá kó dọ́là kí n náwó fún Àǹtí Rámọ́tà. Ẹ bá kó dọ́là mi kí n náwó fún Àǹtí Rámọ́tà. Àǹtí Rámọ́tà, ẹ fine o.
Bàbá Sikotolade, èmi náà ti jú.
Ẹ wá, bọ̀dà Rámọ́tà náà wà níbí o.
Bọ̀dà Rámọ́tà.
Èmi lè léyìí o.
Èmi náà ti
Dọ́là la fẹ́ ná fún Àǹtí Rámọ́tà. Dọ́là la fẹ́ ná fún Àǹtí Rámọ́tà. Ah, give me the dollars now. Àǹtí Rámọ́tà. Ẹ lè bá lùlù fún Àǹtí Rámọ́tà now. Ẹ lùlù fún Àǹtí Rámọ́tà.
Onílù yìí dáa.
Ah, onílù yìí dáa. Onílù yìí dáa.
Onílù dà. Onílù Àǹtí Rámọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.